Welcome to Akahi Update. My name is Joseph Iyaji. I'm here to solve these government questions with you. And the questions on the board will be relevant for those students preparing for civic exam, any current affairs questions exam.
Lọ gba fọ́ọ̀mù 2020
Okay, so the question one on the board is, Nigeria broke diplomatic mission with South Africa in which year following an OAU resolution?
dákun fún mi pé inú òdùdú iwájú rẹ̀ ilé ìgbé wà fún àwọn ọmọ
Nigeria broke diplomatic mission with South Africa in which year following an OAU resolution?
Ṣẹ́gun mi dákun ọ̀rẹ́ mi má bínú. 08386 tàbí kò kàn sí wọn ní www.akainews.com.
Okay.
Kò burú jẹ́ kí
Now, A, 1972, B, 1973, C, 1971, and D, 1970.
sí ẹ̀rọ 44328. Wọ́n
What is your answer? Should you are in the examination hall and this kind of question is given to you, what are you going to choose? Are you going for A or B or C or D? Okay, the answer is what? The answer is option B.
níbo ló tún ń bọ̀ láti ibi táwọn ọmọléèwé ṣoríire níbo tún nìyẹn ọ̀dọ̀ Akai ìjọba ti
Okay, actually, what do we mean by diplomatic mission?
JAMB form WAEC
Diplomatic mission is when a particular country or state send
dákun fún mi ní àdírẹ́sì 67 Odùduwà Ilé-Ifẹ̀. Mo rò pé inú Odùduwà college
a representative to another country to represent them
àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí ọ̀nà wọn jìn. Kódà ẹ̀kọ́
on the interaction of political, economic, or cultural interaction.
ó lè sí 080 6443.
Now, Nigeria broke this kind of relationship with South Africa in 1973 following OAU resolution, and that is not all.
Má lágùn jì ẹ̀rọ bá 80386.
In 2012, similar event occurred, and 2019, following the xenophobic attacks on Nigerians who are domiciled in South Africa. Okay, in 2019, over xenophobic attacks on Nigeria, 2012, over alleged yellow fever spread, okay, by Nigerians in South Africa.
Ń bọ̀ láti ṣoríire ní tutors tí ìjọba ti 20 JAMB form WAEC NECO form fún mi ní àdírẹ́sì wọn. Wọ́n wà ní nọ́mbà 67
So, but in 1974, it was following OAU resolution.
Mo rò pé wọ́n wà tẹ́lẹ̀ ní rárá rẹ̀ wọ́n wà.
So the correct answer to this question is 1973.
Wọ́n jì. Ní Akai Ṣẹ́gun mi má bínú. Ó lè pẹ́ sí 083
Question 2. Nigeria attained independence in dash through dash.
kò burú jẹ́ kí n pé àwọn nínú àǹfààní yìí.
1960 slash bargaining, 1963 slash negotiation, 1914 slash bargaining, and 1960 through the sea.
Àmọ́ lọ́dọ̀ Akai sí ẹ̀rọ 64.
What is your correct answer? Think deeply before you answer this question. Nigerian attained independence in dash.
Ṣẹ́gun níbo ló tún ti ń bọ̀?
You will agree with me that it is right to assert that Nigerian attained our independence from the Britain in 1960
Táwọn ọmọléèwé tún nìyẹn ọ̀dọ̀ lọ gba fọ́ọ̀mù 20 form NECO form JUPEB form àti pre-degree form. 67 Odùduwà college Ilé-Ifẹ̀. Mo rò pé wọ́n wà tẹ́lẹ̀ níwájú rẹ̀ wà fún àwọn
through what we call negotiation between the British authority and the Nigerian nationalists.
dákun ọ̀rẹ́ mi má bínú.
Okay, so if you check all the options provided, you agree with me that there is no answer in this question because 1960 is present, but we have bargaining.
Akai Tutors kò kàn sí wọn ní
Bargaining is when you want to transact business with somebody, you bargain.
jìnnà pé wọ́n 8 wọ́n dá iná.
200 naira, no, I will give you 5 naira, or I will give you 50 naira. That is bargaining. But negotiation, that Nigerians are right to be independent or to have their independence, that is negotiation.
Ṣẹ́gun níbo ló tún táwọn ọmọléèwé ṣoríire ní ọ̀dọ̀ Akai Tutors ló ń tẹ̀ ní.
So none of the options are correct or is correct.
Èmi lọ
So you leave such question blank, as you will be negatively marked.
form NECO form fún mi ní àdírẹ́sì nọ́mbà 6 ìdojúkọ.
In order not to be negatively marked during your exam, when you discover that all the options are not correct, you leave them blank.
Pé inú Odùduwà college wà fún àwọn ọmọ Ṣẹ́gun mi dákun ọ̀rẹ́ mi má bínú.
Question 3.
Ó lè pe Akai Tutors
The first African country to adopt a republican status is dash in dash.
Akai News kò burú kí àwọn náà lọ jẹ nínú Àǹfààní yìí. Àmọ́
The first African country to adopt a republican status is not Nigeria.
ìbánisọ̀rọ̀ 0834328.
It is Ghana.
Ọ̀rẹ́ mi.
It's Ghana. In which year? 1960. 1960. But when you check all the options, it said Nigerian in 1963.
Báyìí ó ń bọ̀ láti ọmọléèwé
Actually, this option is correct, but not for this question.
ìjọba ti lù.
Nigerian got
Tí JAMB form, WAEC, NECO form, JUPEB form
or attained a
ní àdírẹ́sì wọn. Wọ́n wà ní kan Odùduwà.
Republican status in 1963 after their independence in 1960.
Mo rò pé wọ́n wà. Kódà ilé ìgbé wà fún akẹ́kọ̀ọ́ tí ọ̀nà wọn jìn.
But the first African country to adopt a Republican status is Ghana in 1960, when Nigeria got their independence.
Má bínú. O lè pe Akahi 0803828 tàbí kó kàn sí www.akainews.com.
So the correct answer or option in question 3 is none of the above, because Nigeria 1960, Nigeria is not the first African country that adopts Republican status, and it wasn't in 1963 that Ghana got that Republican status.
Àmọ́ ṣé gbogbo àwọn fọ́ọ̀mù wọ́n sí ẹ̀rọ
So that is why this is not the correct option.
Ṣẹ́gun níbo ló tún ti ń bọ̀ báyìí?
Okay, so the answer becomes option D.
Ṣoríire níbo tún ní Akahi Tutors tí ìjọba ti lù ló ń tẹ̀ ní. Èmi tí JAMB form
Just to remind you that this tutorial is sponsored by Akahi Tutors, Ile-ife.
àti ní àdírẹ́sì ní nọ́mbà 67.
Akahi Tutors is located at number 67, opposite Oduduwa College, off Sabo Junction, Ile-ife.
Mo rò pé wọ́n wà tẹ́lẹ̀ ní rárá. Ilé ìgbé wà fún ẹ̀kọ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Akahi ọ̀fẹ́ràn ọ̀rẹ́ mi má bínú. O lè pe Akahi
You can call Akahi number on 08038644328.
4328 tàbí kó kàn sí wọn ní www.akai. Jẹ́ kí n pe àwọn ọ̀rẹ́ mi tó kù kí àwọn náà lọ jẹ nínú àǹfààní yìí. Àmọ́ ṣé gbogbo àwọn ti jáde lọ́dọ̀ Akahi Tutors kò jìnnà.
Thank you. Bye.
Pé wọ́n.